Welcome to another episode, interesting episode of Remo Speaks. Remo Speaks is a program where we discuss anything and everything as it affects the Remonians. Now we have an interesting episode for you today. Things have not been easy at all, right from the scarcity of fuel to the hike in petroleum prices, down to devaluation of the naira. And this has affected individuals, companies, corporate organizations. And we're here on the street of Remo to ask the people what they think about the current situation of the country and also suggest solutions that could help alleviate the suffering and also eradicate this problem. Stay glued.
As we can see, the country is facing a lot of challenges, a lot of economic crisis, even to the extent that the rich are also experiencing it. And the government is not taking the necessary step to ease this tension. It's so unfortunate that nobody is doing anything to make things better. But I think if the government start looking into making necessary resources available, it will make things and life better for the citizens. Employment rate is not there. We are having thousands of graduates having nothing to do at the end of the day, even cost of living. And as we can all hear now that the price of fuel is still going higher. We don't know what we are expecting this year, 2024. So as a citizen, we are appealing to the government to look into this tension, this pressure that the poor masses are facing, so that we can have a better Nigeria. And then God will help us.
Imagine a Congo of rice is sold for 2,000 naira, while a Congo of gari is sold for $700. Imagine people that have a family of seven, family of eight, family of five. How do you want them to survive? It's not easy on us. It's been really harsh. We're pleading, I'm using this video to plead to the government to please kindly help to look into the situation, to better lives of people, to let's have a different thinking faculty about this government. We envisage a better governance. We envisage that the government will have mercy on poor masses. But yet, it's been quite funny. It's a different ball game. I'm using this avenue to please kindly tell our president, Mr. President, the Senate President, and all that are concerned in this regards to please kindly come in and affect our lives positively. A lot of people are dying in silence. Some people don't eat for a whole day, imagine, not even a square meal. And a lot of people are out there. They have food stored in their own store. They have more than enough to eat, even for the next one year. And some don't even have one meal. It's quite unfortunate. I plead to our government to please look into this situation. Though you cannot do all at a time, but let's start from somewhere. When the fuel hike is down, definitely the hike in food prices too will come down. Please, I plead to the government once again.
Ọ̀rọ̀ subsidy kọ́ ni nǹkan tó kàn wá kan sìn. Subsidy yìí ó ti kó bá ọrọ̀ ajé wa. Ọ̀pọ̀lọpọ̀ ní ò lè jẹun ẹ̀ẹ̀mejì mọ́ in a day. Ó ti affect education, ó ti affect ọjà ọrọ̀ ajé àwọn ìyá wa, àwọn ọjà àgbẹ̀ gan nínú oko gan tó yẹ pé wọ́n ń struggle within their self ni. Ó ti affect every one of us, every one of us, honestly. Tí èèyàn bá fẹ́ kọjá odò, ó yẹ kó kọ́kọ́ wá ọ̀nà àbáyọ mìíràn fún àwọn tó wà lẹ́yìn, tí òun náà fi rí ọ̀nà tó fi lè kọjá síwájú. Kí pé yàrá kan já bíríìjì lẹ́ẹ̀kan náà pé táfárá bá lè já, afárá ti já nìyẹn. Mo rí i pé president wa Bọ́lá Ahmed Tinubu, ìjọba ara wa tó kàn yìí, ó yẹ kó bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ajé yìí. That's the first thing we need in this Nigeria. Number one nǹkan tá a nílò ni pé nípa oúnjẹ jíjẹ tá à ń jẹ lẹ́nu yìí. Yorùbá sọ pé tí ebi bá kú, tí ebi bá kú, tí ọ̀rọ̀ ebi bá kú, ìṣẹ́ bùṣe, ìyẹn ò lè jẹun. Like we now, we are riding bike at this junction, you understand? Owó tí èèyàn máa kọ́kọ́ ná in a day tó jẹ́ pé àpàdánù kó tó lè fún oúnjẹ sínú, ó lọ bí almost ₦8,000. Ẹ fẹ́ sanwó school fees ọmọ, ọmọ fẹ́ wọ ọ̀kadà lọ léèwé, ọmọ fẹ́ padà sílé, àkọ́kọ́ tí máa ná owó tí yóò gbà salary. Like me now, I'm a HND holder. I study accounting in Yabatech. I'm riding Okada. Can you imagine that? Does that make sense? Like we that have five children now, gbogbo bá a ṣe ń gbìyànjú láti take care family wa, láti ṣe ọkọ̀ yẹn, kò easy fún wa, because tá a bá pa ₦10,000 in a day, a lè mú 2,000 lọ sílé nítorí àtijẹ àtimu every day. So do because of that, mo rò pé mo bẹ̀ honourable wa àti àwọn adarí wa, especially Jagaban, the president of this nation. I know you can do better. Wọ́n lè ràn án lọ́wọ́ kán bá wọn gbogbo àwọn assignment tí wọ́n ń gbé fáwọn yẹn, wọ́n ò ṣiṣẹ́ wọn bó yẹ kó ṣe é, kí wọ́n wá committee kan tó lè set tó sọ pé ok, border ilẹ̀ Yorùbá ni ẹ̀ ṣí fún wọn náà, Fún oṣù 6, so that ká tó rí ọ̀nà àbáyọ. Nǹkan báyìí ni o, ẹ ṣe báyìí. Àwọn nǹkan tí mo lérò pé a lè ṣe nìyẹn tí orílẹ̀-èdè Nàìjíríà ti tá fi dáa. Àṣà lè fi country wa lẹ̀ nítorí pé Nàìjíríà ò dáa. Kán gbìyànjú, kán jọ nítorí Ọlọ́run, kí wọ́n bá a set ẹ̀ láti òkè dé ìsàlẹ̀ kán.
Wọ́n jù ń sìn náà. Rice ní Ṣàgámù bí báyìí, 57,000 ní rice. Ike ń sì ti di 2,000. Ata, epo, ẹ wò ó, mi tí ẹ mọ nǹkan tí mo lè sọ, because bóyá tá a bá tẹra mọ́ àdúrà ẹ̀, wọ́n ní àwọn olórin, wọ́n ní ìgbìyànjú pẹ̀lú àdúrà, ó máa ń ran kádàrá lọ́wọ́. Bóyá tá a bá tẹra mọ́ àdúrà, bóyá Ọlọ́run lè bá a ṣe, torí àwọn tá a yàn síbẹ̀, torí gbà tí Tinubu máa wọlé, ṣe ló sọ pé òun máa favour wa. A dẹ̀ mọ̀ pé bí gbogbo ẹ̀ ṣe máa rí lélẹ̀. Ẹ wo bí tépo ń lọ sìn. Tẹ́ bá wo márúwá dọ́jà Awólọ́wọ̀ ń bẹ̀rẹ̀ lásán, 200 náà máa gbé yín. 100 naira kẹ́ni tẹ́lẹ̀ 50 naira, ó ti di 200 nísìn. So èmi ní much láti sọ, gbogbo nǹkan tí wọ́n jù. Àwọn ẹlẹ́ran ń sìn, wọ́n ti ń sọ fún wa ń sìn pé wọ́n máa stop ẹran 100 naira, pé ẹran máa di 200. Nǹkan tó dẹ̀ ń gé ní 100 naira náà, wọ́n gé fún wọn ní 200 nísìn. So kò sí báyìí fẹ́ ṣe. Ike rice ti di 2,000, àpò 57,000. 2,000 ni mo ra ke lọ́jà lánàá. Òróró 1,300, 1,500, epo 1,200, 1,000, bọ́yìí tepo nìyẹn. So ẹ wò, everybody kàn ẹ rí pé tẹ Naija, ojú everybody lè ti kanra ti kanra, èrò ẹ ara ń kan èrò, ara ń kan driver, òun lọ̀rọ̀ tó wà lẹ́sìn. So ẹ wò, bóyá ká túbọ̀ ké pe Ọlọ́run, kọ́lọ́run bá wa, Ọlọ́run fúnra ẹ̀ ló dẹ̀ máa yàn fún wa, because gbogbo àwọn tá a yàn á rí kókó nǹkan ta ní kọ́ lọ ṣe ń bẹ̀, tara wọn ni wọ́n bá lọ. So kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe tá a bá ti jẹ́ kí apá kún wa pẹ̀lú nípa àdúrà àti ààwẹ̀, ìgbìyànjú. So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Transport where we used to pay like 200 and go, now is 500. Now is 500. In fact, me as I am standing like this, I'm not even happy. I'm not happy o. In fact, the masses are crying because the way the situation of things, even to buy food stuff now, things we were buying 50 naira, 100 naira, now it's 500, 1,000. We cannot even cook. Before, you can use like 200 to cook a very good pot of soup, but now if the money is not even 5,000 plus, you cannot even get a very good pot of soup now. In fact, me as I am like this, I'm very angry. I'm very, very, I'm provoked. If I have the power to get to that Aso Rock sef, there will be problem. Everywhere will scatter because we are not happy. Even the schools that maybe we want to enroll our children in the school, the money will not be much. But now, if you don't have money, you can't put your child in a good school. Public school, what are they doing there? You can't enroll your child in a good school. Even to get them good shoes and good bags is a problem. Feeding ńkọ́, transportation ńkọ́? In fact, I'm not happy.
In this country is too much, and the fuel scarcity is the most our major problem that we are facing now. In every activities now, the fuel is affecting us deeply in the sense that when you want to carry passenger, like me, I'm a bike man, I'm driving the bike for purchase. So if government can make anything, any good effort by helping us, like all this, any assistance from the government that we will be having it directly, that won't be something of indirectly that we go to one oga first before we come to the masses. I think we will like it. Unlike me now, I want to go to school, but the student loan they are talking about, we are applying for it. They are giving us illegal excuse because my school, I want to finish my HND. I'm only through with my OND. I want to finish my HND, but I have to ride bike first in order to complete it. Even with that bike, it is not easy for us. So government should please put a little effort, like make the fuel to come down small for us. Okay, if the fuel cannot come down, they will think of other way, like those transportation, other transportation, and other business people that are using it to lie. They should find a way to confuse them so that this thing will come a little down, so that everything will be okay. That is my own suggestion.
Ra nǹkan ₦5 lọ́jà lẹ́nu, tá a bá dé bẹ̀rẹ̀ lọ́mọ àti di ₦10. Kọ́lọ́hun kó ṣàánú wa ni, ọjà tí wọ́n jù, ọjà yẹn tí wọ́n jù, anybody kàn manage ara ẹ̀ ni. Kọ́lọ́hun kó ṣàánú wa nílùú yìí ni o. Kẹ́dẹ̀ bá ìjọba náà sọ̀rọ̀, kó ṣàánú àwọn mẹ̀kúnnù, kó jọ, ọjà yìí ti kó tí ó lágbára jù. Tẹ́tẹ́lẹ̀ là ń ra búrẹ́dì nísìnyí, búrẹ́dì kan nísìnyí 1,600. Tí ẹ bá lọ́mọ mẹ́ta mẹ́rin lọ́wọ́, tí wọ́n ra búrẹ́dì 1,600 méjì, ṣé ó ká nǹkan kan débi ike ráìsì? Kọ́lọ́hun bá kó ṣàánú ẹ, bàbá àwọn sọ̀rọ̀ ìjọ tó lọ́hun kó ṣàánú àwọn mẹ̀kúnnù o. Eléyìí pọ̀ jù, ìyà yìí pọ̀ jù, kó jọ torí Ọlọ́run o.
For this our economies, our government is not try at all. So we need change. As this government come now, we know say there going to be change in this 2024 sha.
So we appreciate our president and others and relatives. So we appreciate their effort, the way they have been trying for Nigeria, but we need change because Buhari come and say we're going to change Nigeria, but still they never see change. But this our president, let us see change. Make economies come down, let the poor be breeze. So this is what we have to say in Nigeria. So we appreciate our effort. Thank you for our work.
Welcome back. Once again, this is Remo Speaks, and you can hear from our various respondents that it is not easy. That's one thing they've been repeating. Everyone has been complaining it is not easy. Although we know fingers are not equal, but nevertheless, this impact is felt by everyone. And we are pleading with the government to act accordingly. You can do well to follow us on our social media platforms at Official Remo TV on Instagram, Facebook, X, Thread, and even YouTube. You can as well visit our website at www.remotv.com.ng. I am Emmanuel Bitoye. Bye for now.